Comes the celebration between the two families, late Pa Joshua Adori and late Babatunde Obiyinka. Today, the 15th of October 2016, at MOF 21 Iyana Adeoyo Ring Road, Ibadan, where we have the two lovebirds, Damilola and Olushola, being joined together in holy matrimony. We bring you the events as it unfolds. Thank you. Stay right there. Don't go away. I am Fola Slim for Everyone Events Management. Thank you.
It was all pomp and colorful as Damilola Adori hooks Olushola Obiyinka on Saturday, 15th October 2016. The engagement ceremony was held at Oremeji Oketinu Mokola, Ibadan, while the reception was held at the prestigious MOF 21, Adeoyo Road, Ibadan, and started at 1 p.m. with notable personalities who came from all nooks and crannies to witness the joyous occasion between both families. Some of the personalities that witnessed the elaborate party: Honorable Dr. Amuda Kannike, member of House of Representatives, who was the chairman of the occasion, and Prince Femi Oyaro, Otunba Gabriel Afolabi, Otunba Bayo Sani, Edward Kende Alabi, and other prominent people. The couple were ushered in by friends and well-wishers. The chairman of the occasion, Honorable Dr. Amuda Kannike, earlier in his speech, admonished the couple that marriage is all about tolerance and they should be ready to overlook each other's mistakes and forgive at all times.
Nǹkan tí ó ń jẹ́ ọkọ láyà, ọ̀rẹ́ àtọ̀run wá ní o, tí Ọlọ́run ò bá sòyàn pọ̀ látọ̀run ẹ̀ ní papọ̀ láyé. Àwọn Yorùbá máa ń sọ pé ahọ́n àtẹnu ò lè wà kán máa jà.
He also advised them that there will be issues, but forgiveness is the key to better marriage.
Gbọ̀ngbà tó bá fẹ́ dàbí èdè àìyedè, ẹ bá ara yín sọ̀rọ̀, ẹ má tètè pẹ́jú sí, ẹ má tètè fẹjọ́ ṣọ̀rẹ́, ẹ bára yín sọ̀rọ̀ ni.
The MC of the day were EOB of Fresh FM and Taiwo Obama in making sure that the invitees enjoy themselves to the fullest. The popular juju musician Yinka James, popularly called Adonai, was on the bandstand dishing out sonorous music at the occasion. The uncle of the groom, Mr. Sunday Obiyinka, the Chief Executive Officer, Extension Publications, while delivering his vote of thanks, gave God all the glory for his protection over both families. He also extended his appreciation to all the invited guests for honoring their invitation. And the event was packaged by April 1 Event Management.
The joy of every parent is to see their siblings do what they are doing now. And I'm the happiest person on earth for this.
Olúṣọlá jẹ́ ọmọ tútù.
Dámilọ́lá jẹ́ ọmọ tó dára sí mi.
Èèyàn dáadáa ni.
Jẹ́ ọmọ tó jẹ́ pé nígbà tí mo bí, ìbùkún wọnú ayé mi.
This is marvelous.
We wish them the best of today.
I pray that God will prosper him, the husband.
A dúpẹ́ fún Ọlọ́run pé a mú ọjọ́ ó kò láyọ̀, ọkọ òkú, ìyàwó òdòkú, ẹbí ò wá nú ewu.
So inú mi dùn gan, inú mi dùn gan.
I wish him conjugal bliss.
Mo gbàdúrà pé lórúkọ Jésù, àárín wọn ò ní dàrú o, ilé wọn ò dẹ̀ ní túká.
Kán gbé ilé wọn lé orí Kristi, kán má gbé ilé wọn lé ọwọ́ ènìyàn.
And I wish them a long life together, many, many more children, like 20 or 30.
Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá ọkọ Dámilọ́lá àti ìyá ọkọ rẹ̀, àwọn tó jẹ́ ó ṣeé ṣe, tó jẹ́ kí ọjọ́ òní ó ṣe ojú ẹ̀mí gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ojú la ti ń mọ ọbẹ̀ tí ò ní rú, ẹnu la sì ti ń mọ ọbẹ̀ tí ò níyọ̀. Gbogbo ayé náà lórí wípé ó dùn, ó lárinrin. Kò sí nǹkan míì tá a lè fi wé ju wípé ó dùn, ó kọjá bẹ́ẹ̀.
Ayọ̀lá o. I'll never let you go. My heart belongs to only you, my love. You're my everything. No other girl fit handle me. Olólùfẹ́, you overlook my flaws. I'd rather stay with you, my dear. Ìwọ lọkàn mi náà. If we have a baby daughter, she will look just like you. Every single bit of
Together, ọmọ náà tó carry go. Torí your love is my love. Ah, èmi rẹ̀ ti di one. Me and you talk to one. Turn water to wine. Oya, welcome to my party, party. Get the invitation. All the mommy, daddy, daddy. Oya, move into position. Spray us all the money, dancing with my honey. Spray the money, wẹ́rẹ́ wẹ́rẹ́. Spray the money, wẹ́rẹ́ wẹ́rẹ́. Kò gbọ́dọ̀ láyé, láyé, láyé. My one and only, oh. Láyé, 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 láyé. Ah, ìfẹ́ tí a ní. Kò gbọ́dọ̀ sọnù láyé. Gbọ́dọ̀ sọnù láyé. Omi odò tù mí láyé. Gbọ́dọ̀ sọnù láyé. Olómi fẹ̀yìntì mi. Ẹlẹ́ fọ́ọ̀mù bèbí. Ìfẹ́ tí a ní. Kò gbọ́dọ̀ sọnù. Pray that you are spraying. EFCC cash you. Grab somebody such you. 'Cause this bedroom na fire. Touch somebody, baby. Oh. Now high tension go shock you. I know my single bubbles are looking for complexion. I know my single ladies. I want to catch a flower. Identify your bubble. Watching by the corner. And as I tune into your FM, I don't feel change the station. Wẹ́rẹ́ wẹ́rẹ́, spread the money wẹ́rẹ́ wẹ́rẹ́. Kò gbọ́dọ̀ láyé,